Hello guys, ẹ káàbọ̀ sórí Follow Family. Kí la fẹ́ ṣe fún wa lẹ́yìn náà ojú pé a fẹ́ ṣe àgbo ibà. Oh my God. Ẹ bá gbọ́ gbogbo nìṣe all rounder. Àgbo ló ń jẹ́ bẹ́ẹ̀. So kí n tó wá máa lọ, ká tó lọ máa ṣe, ẹ jẹ́ ká fi gbogbo nǹkan tá a fẹ́ lò ká fi hàn wá. So this is our pot. Ẹ ti rí pot tá a fẹ́ lò rèé. Okay, so let me be showing you one by one like this. So lemongrass lele, dry one. If you have it, tẹ́ bá ní, tẹ́ bá dẹ̀ ní, this one is just optional, tẹ́ bá ní, because mo mọ̀ pé most wa tá wà ní diaspora kì í sábà rí lemongrass, ṣó ti yé wa? But I just, torí pé mo rà bọ̀ ní ibi tí mo lọ, so tó wá kù, wọ́n ní òkè má jẹ́ kí n jẹ́ kó waste, so kí n sè mọ́ àgbo yìí, ṣó ti yé wa? So torí ẹ̀ mo fẹ́ lo lemongrass. So if you have it, fine. If you don't have it, it's okay. So ọwọ́ mi nìkan ni a máa rí ní ìṣẹ̀lẹ̀ má rojú mi dáadáa. So lemongrass lélẹ̀, ó wà ní pot. Then Lipton lélẹ̀, Lipton tea five, wọ́n ní Lipton, ẹ ti rí, five. Then orange peel, ẹ ti rí, orange peel lélẹ̀, àwọn ọmọ kò sí yìí. Then I still have normal orange one. Ẹni sùúrù, ó yẹ kí n yọ paper yìí kúrò. I forgot to remove this paper. So okay, I've already removed some. Then let me remove the other one. Okay, so I've already removed the paper. Grape, this one is grape. Show you what. So I'll cut it now. Before cutting it, this one is clove. Clove, I just want to put little thing. Ẹ ti rí bẹ́yẹn. You can put it, you can't, so ẹ lè fi sẹ́lẹ̀ lè má fi sí. So this is the clove. So mi fẹ́ kí fídíò yìí gùn rárá, so ẹ jẹ́ kí n kàn show wa. Grape lélẹ̀, this one is grape. Let me show you. Oh no, sit down. This one is orange, ginger, ẹ ti rí, I mean garlic, sorry, lime, that is four lime, ginger yẹn, I mean lemon, I mean garlic yẹn, big one, méjì. So ginger lélẹ̀, ẹ ti rí, ginger lélẹ̀, máa kàn crush ẹ̀ díẹ̀díẹ̀ so that àwọn taste yẹn lè tètè toró sínú kinní yẹn. So garlic, ginger lélẹ̀, so garlic lélẹ̀, this three one three. Then lemon lélẹ̀, this lime lélẹ̀, I mean lime, okay, lemon. Okay, I have three lemon and I've already cut, mo ti cut three lime now. So this pineapple peel, ẹ ti rí, pineapple peel lélẹ̀, ẹ ti rí báyẹn. So then if I keep video yìí, that's why I'm rushing. So this pineapple peel, ẹ ti rí báyẹn. So just put it. I've already cleaned everything, wash everything, so that to make this video fast, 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 fast. So this is it. Ìwọ dúró báyìí. So nǹkan mi, so ginger yẹn lélẹ̀, ẹ ti rí, mo ní la mo crush ẹ. If you like, ẹ lè má crush ẹ, but mo wish kí n crush ẹ so that á lè tètè ṣe kíní sínú ẹ, ṣó ti yé wa bẹ́yẹn? So ginger nìyẹn bẹ́yẹn. Then lime lélẹ̀, garlic, ginger lélẹ̀. Ah, èyí ẹ gbà mí kẹ́, kí ló dẹ̀ dé? Ẹ ti rí, áyù, àlùbọ́sà áyù ló máa ń pè ẹ, garlic. So mi need àti crush òun tiẹ̀. So bóyá kí n dẹ̀ crush ẹ̀. Let me see how it's going to look like if I just crush it little. I need the ká peel the back here o. So I've just wash it like this, then cut it like that. So the reason why àti mo fi ṣe báyìí ni pé á lè tètè ṣe kinní sínú ẹ̀, á lè tètè tóró sínú ẹ̀. So that's why I'm just doing it. So I don't need to do it. See, òun lélẹ̀. So garlic, ginger, ó ti wà nínú ẹ̀ bẹ́ẹ̀ yẹn. So then lime, ẹ jẹ́ kí n crush lime yẹn náà díẹ̀ so that á lè tètè jáde sí inú ẹ̀ dáadáa. So ẹ jẹ́ kí n crush, kí n cut eléyìí náà, kí n gé mọ́ dín, I mean lemon yìí àti lime. So mo fẹ́ crush ẹ̀ díẹ̀díẹ̀.
So lime àti lemon lélẹ̀. Ẹ ti rí, mo ti dà sí pot tí ń kún bọ̀. Okay. So let me add water now. Màá add omi mọ́ bẹ́ẹ̀ yẹn. So màá cut onion, I mean orange àti grape. So I'm not using this one again. I just want to fast fast. So this grape, so I'll cut the grape and then orange. So mo ti cut the grape yẹn lélẹ̀, ẹ ti rí. So orange lélẹ̀, okay, ẹyọ kan. Mo fẹ́ kí fídíò yẹn gùn rárá, so that's why I'm trying to fast. So orange yẹn lélẹ̀, ṣó ti yé wa bẹ́ẹ̀? So a máa wá bomi sí i, ó máa kún. Then we cook it like 10 minutes or 15 minutes. Ṣó ti yé wa? So I will put water now, then I will cook it. So ẹ ti rí bẹ́ẹ̀ yẹn. And then I will cook it. So guys, àgbo ibà wa ti ṣe kí ni, ó ti ready. So ẹ jẹ́ kí n ṣí fún yín kẹ́ ẹ wò bó ṣe rí. Let me move my this thing closer like this. Okay. So àgbo ibà wa lélẹ̀, ẹ ti rí bẹ́ẹ̀ yẹn. One, two, three, ta-da! Ẹ ti rí bẹ́ẹ̀ yẹn. Àgbo ibà wa lélẹ̀. So ó ti jiná already. So ẹ ti rí bẹ́ẹ̀ yẹn bí colour ẹ ṣe rí ni. Ẹ ti rí bí colour ẹ ṣe rí. Let me show you, maybe you can see how the color is look like. So ẹ jẹ́ n pa náà díẹ̀ o. So bó ṣe wà yìí nísìn, tẹ bá mú, maybe you drink all this water first, or you cannot finish this water, ẹ kàn jẹ́ kó tutù, kẹ́ ṣe kí ni, kẹ́ rọ́ sínú kinní kan, kẹ́ gbé sínú freezer yín kó block, or kó tutù, or kẹ́ gbé sínú fridge kó ṣáà má ti bàjẹ́. So anytime tẹ bá ti need ẹ, dẹ̀ gbé bọ́ síta padà. So ẹ bá ti gbé bọ́ síta, ẹ jẹ́ kó dissolve. Tó bá jẹ́ pé gbé sínú block, àmì tó bá jẹ́ pé gbé sínú freezer, ẹ jẹ́ kó dissolve. Tó bá jẹ́ pé gbé sínú fridge, ẹ jẹ́ kó tutù. Kò ní tutù ṣá, as in kò yọ, ẹ máa gbé bọ́ sílẹ̀. So ẹ máa wá warm ẹ̀. Ẹ ní warm ẹ̀ nínú microwave o, ẹ máa kàn warm ẹ̀ nínú just ordinary pot. So this is it. Ó gbóná o. Ewé. Don't expect me to test everything here. So òun lélẹ̀ bẹ́yẹn. So àgbo ibà wa ti ṣe kí ni, ó ti ready. I have to return this one back. See, see it, man. Ó gbóná ṣe é, ó gbóná ṣe é. So if you want to do your àgbo ibà, kíá kíá kíá, go and try it and do it o. Let me see how it tastes like. Actually, mo ṣe ń ṣe náà, so máa ṣe, but mo kàn ti ṣe tipẹ́ ni. So let's see, let's have a taste o. Ó gbóná bàjẹ́. Kò tẹ̀ wá korò gan náà, nítorí bí ó máa korò, bí ó máa korò tó yẹn ni. Kò korò bẹ́yẹn náà, but iṣẹ́ tó máa ṣe lára. Ah, ń gbóná. Ah, ẹ má jẹ́ kí wọ́n mi bọ̀. So guys, if you like it, try it. You will love it. So see you. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa comment, ẹ bá wa subscribe, follow family. So see you, bye.